Nílé onínú ilé.
Ẹ nà á.
Àwa ló ń bá sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ sórí ìyá ẹ̀.
Àná.
Màdàmú ọ̀sán máa gún ẹ́ fọ́ọ̀kì lójú.
Àná èmi náà kéré ní ayé náà, kí ló dé ṣe mí báyìí náà?
Ó ya wèrè ní ṣéwájú àwa ló ti ń fò tó ń galiba.
Ẹ gbà mí.
Ó galiba wájú rú àwa tí kò wá sọ̀rọ̀ àwọn máa ń gbé ní sọ́mọ́ ni.
Obi Mr. Tony Young, ó mọ̀yán náà, ó mọ̀yán gbálẹ̀ṣẹ̀ àbí jí a máa wà nígbà wọn fẹ́ rí àwọn nídìí irú èèyàn bíi tiẹ̀ tó bá mọ̀ ẹ̀ṣẹ̀ gbá dáadáa.
Mi àti àwọn mi ti parí ìjà ẹ ṣáà.
Yes.
Ẹjọ, ẹjọ sá, ẹjọ sá, ẹ wò, èmi àtọkọ mi ti parí ìjà, kó lọ síbi kan wo bíbí, I love you, baby.
Yes.
Ẹ ti parí ìjà.
Bàbá ẹ̀ máa gún yẹ.
Ẹ wò, ẹ wò, ẹjọ, ẹjọ.
Jídẹ́sẹ̀.